Onímọ̀ àgbáyé ṣé Ádámà àlè àlórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Ṣé Ádámà bàbá onímọ̀ ilẹ̀ Nàìjíríà? Ṣé Ádámà bàbá onímọ̀ ilẹ̀ Áfíríkà? Ṣé Ádámà bàbá onímọ̀ gbogbo àgbáyé? Gbogbo àgbáyé ni wọ́n ti máa ṣe ìyá Ádámà. Onímọ̀ ni bàbá wa ṣe ìyá Ádámà. Kò sẹ́ni tó lè fọwọ́ rán ṣe ìyá Ádámà níbi mímọ́. Ṣé ìyá Ádámà àlè àlórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Ṣé Ádámà bàbá onítìrà oníkàlàmù? Ṣé Ádámà bàbá onítìrà oníkàlàmù? Nínú kákọ̀ tíra ṣe Ádámà gbìyànjú pípọ̀. Màkóńdòrò àtòní Súfì ló ń ka tíra wọn. Kọ̀dìríyà àti Dáníyà wọ́n ń ka tíra wọn. Àwọn tẹ̀bílíìgì gbogbo wọn pátá náà ń ka tíra wọn. Títí tó fi dé ìlú Sáúdí pẹ̀lú Káírò. Wọ́n ń ka tíra ṣe Ádámà tí wọ́n fi ń ṣàyè. Nínú tíra ṣe Ádámà ẹgbọ́ bá ṣe wí o. Iná kẹbíra bìlà ilimi máa ṣùgàrà. Iná sọ̀gíra là o elimu máa lọ́kùbára.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Opportunity la lọ́lọ́hún fún ṣe ìyá Ádámà. Àǹfààní ńlá la lọ́lọ́hún fún ṣe ìyá Ádámà. Nínú gbogbo onímọ̀ pátá ní gbogbo àgbáyé. Wọn kò yẹ ṣe ìyá Ádámà kéré nínú onímọ̀. Kò sẹ́ni tó lè sọ pé òun mọ̀ kéwú ju ṣe ìyá Ádámà lọ. Ọlọ́run ọba tó fi màmá ànábì Ádámà tàkọ́kọ́, òun náà ló tún fi màmá ṣe ìyá Ádámà lìyà lórí ṣé ìyá Ádámà lìyà lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlè ilimu afudọlù mọ́tẹ́lómú bí fatọ́lìbù yànnà lùdínà wà dúníyà gẹ̀ẹ́rà múní ádámì. Yànnà lùdínà wà dúníyà gẹ̀ẹ́rà múní ádámì. Ṣé Ádámà àlìyá lórí wọn ṣe tíra kan? Wọ́n pín sí gbogbo Nàìjíríà yunifásitì o. Wọ́n pín dé yunifásitì ilẹ̀ Lárúbáwá. Àwọn Lárúbáwá wá wòye báwo ló ti jẹ́ o. Ọmọ ìlú Áfíríkà tí kò gbédè wa. Òun ló tún kọ́ wa ń kéwú òjò wa lójú. Wọ́n kọ́ tí ikú wọn kọ́ tíra ṣe ìyá Ádámà. Ìgbà tó yá wọ́n ṣe pàdé lórí tíra yẹn. Wọ́n ní ẹ má jà ṣe tànà di tíra yìí dára. Wọ́n kọ lẹ́tà ṣíṣe ìyá Ádámà kókó tíra wa o. Àpọ́nlé ńlá la lélẹ́yìí jẹ́ fáwa Ìlọrin. Àpọ́nlé ńlá la níṣẹ́ ìyá Ádámà jẹ́ fún Nàìjíríà. Oríire ńláńlá níṣẹ́ ìyá Ádámà jẹ́ fáfíríkà o. Ṣé ìyá Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Àlá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ bàbá onímọ̀ àgbáyé. Ṣé Ádámà àlìyá lórí bàbá onímọ̀ rẹpẹtẹ.
Ṣé ìyá Ádámà bàbá oníṣúdù ilẹ̀ Áfíríkà o. Ṣé ìyá Ádámà bàbá oníṣúdù gbogbo àgbáyé. Ìgbà tí ṣé ìyá Ádámà.